Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Láti padà wá. Máa lọ, máa lọ. Láti wá. Máa lọ, máa lọ. O ṣe ọmọ dáadáa. See the reason why I love to hold the microphone. Later, wọ́n lè kàn mí kò wá ilé èèyàn ní síbẹ̀. But right now, I'm in charge. Ladies and gentlemen, I want to call on, I'm sure a lot of you would have seen this young girl perform in so many events. Sometimes I really want to be like her.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Faithia, where are you? Flexible Faithia, where are you? Uncle Abe, sit back and enjoy. Gentlemen of the press, there is a performance going on. Can you guys cover it? Gentlemen of the press, there's a performance going on. It's important we also have this documented. Thank you. Flexible Faithia, let's do this.
Face TV
Kò ní jáṣe mọ́. Kò ní jáṣe mọ́ ee. Kò ní jáṣe mọ́ wa. Ọjọ́ bí àbí ọdún mi kò ní jáṣe mọ́. Kò ní jáṣe mọ́ ee. Kò ní jáṣe mọ́ wa. Ọjọ́ bí àbí ọdún mi kò ní jáṣe mọ́. Àwọn eré tá a máa ń ṣe l'Amẹ́ríkà ní Canada. Àwọn míì tá a máa ń ṣe nílùú London, kí ló fi yàtọ̀ sílẹ̀ yìí? Tá a máa máa kọrin sórí keyboard nìkan, orí tí ó kóló. Kò ní jáṣe mọ́ ẹ Abíọ́dún. Ọ̀làníwájú kò ní jáṣe mọ́ wa. Ọjọ́ bí abẹ́rẹ́ sí ti kò ní jáṣe mọ́.
Kò ní já ṣe mọ́ òwe. Kò ní já ṣe mọ́ òwe.
Ọjọ́ bí Abíọ́dún kò ní jáṣe mọ́. Mo kí ẹ kí ẹ bàbá mi dáadáa. Alájí Razak mi. Razak mi ọmọ Adélékè. Adélékè bàbá mi o. Akéwì jẹ. Gbogbo sẹ́yìn pátápátá ìloro Bẹ̀dí. Àjìrà Zaki àgbọ̀wọ́. Bàbá Tàlà ló bá ń ta kọrin kọrin. Bàbá àdìyí ní Nàìjíríà.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Mùsùlùmí orí ọ̀la ọlọ́yọ̀rí rẹ̀. Abẹ́dúnjọ́bí àìní owó nípa lórí owó. Owó lórí rẹ̀. Aláwọ̀ ajé ajé lọ́wọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.